Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, níbi kí tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún náròjinlẹ̀. Ìtẹ̀síwájú lórí àṣà àti ìṣe. Ẹni tó bá gbọ́, ẹ lọ wo YouTube, ẹni tó bá gbọ́ àṣà àti ìṣe mi tí mo kọ́ ṣe part one, part two lélẹ́yìí, o ò lè understand. So ìwọ tó bá gbọ́ part one, o ò lè understand part two. Ìtẹ̀síwájú lórí ẹ̀ nípa pé àṣà àti ìṣe, mo ní oníkálukú ló ní àṣà àti ìṣe tiẹ̀. Haúsá ní àṣà, ó níṣe. Yorùbá ní àṣà, ó níṣe. Nínú tó ibi ṣe wà yìí, ìyá tó bí mi lọ́mọ, Haúsá ni wọ́n, ó ti yé. Ọmọ Yorùbá ni bàbá tó bí mi lọ́mọ, but bí ṣe mọ díẹ̀ nínú àṣà àti ìṣe Yorùbá ni mo mọ díẹ̀ nínú àṣà àti ìṣe Haúsá. Nínú àṣà àti ìṣe Haúsá ni ẹni tó bá jẹ́ ọmọ Haúsá tó bá wà ní báyìí ni pé Haúsá ò kì í dá oko fún ọmọ láti kékeré tó bá jẹ́ ọmọ ọkùnrin. Ìgbàgbọ́ wọn, àṣà wọn ni wípé ó dìgbà tí ó bá dàgbà, tó ti ń dàgbà, tí ọmọ tó bá fẹ́ ní kó tọ̀, tó bá fẹ́ ní pé kó tọ̀, wàá lọ tọ̀ síta, wàá lọ tọ̀ sórí èpẹ̀, orí iyẹ̀pẹ̀. Tí ìtọ̀ ẹ bá ti lè da ilẹ̀ lu bí ẹni pé kó ní shape, kó ní mark, lọ́mọ tó dákó fún ẹ. Tí ìtọ̀ ẹ ò bá ti ọ̀ ní dá oko fún ẹ rárá. They have their own culture. Mi ò mọ̀ nǹkan tí all mean tó fi ń ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá jẹ́ ọmọ Haúsá, kó lọ bèrè lọ́wọ́ àwọn great grandfather ibi kí ló tó ń ṣe bẹ́ẹ̀. But Haúsá ò kì í dá oko ọmọ. Yorùbá, wọ́n máa ń dá oko ọmọ láti kékeré torí pé wọ́n á ní alábẹ́. Ó ti yé, kìtà culture. But tó bá rò pé torí pé àwọn gba Islam, àwọn ò kì í ṣe bẹ́ẹ̀ mọ́, nǹkan tí Islam ń ṣe ló ń ṣe. It's not ṣíríkù, kò kì í ṣe ṣíríkù. They have their own culture, they have their own doing. According to their own doing, àwọn bí pé bí èmi ṣe wò ó pé à tí ìtọ̀ Yorùbá tí múlẹ̀ kó máa ran ilẹ̀ ńlẹ̀, ọ̀hún tí lè ga okú ẹ̀. So tí ìṣẹ́ ò bá ṣẹ̀, kíní kò kí ń dédé ṣẹ́. Wọ́n ti ní experience lọ́ fi ṣe bí, and that's their own culture. Ẹ má jẹ́ pé bóyá ẹ wá gba Islam, ẹ gba ẹ̀sìn, kẹ wá bà culture yẹn jẹ́. Nínú Yorùbá náà, lásìkò ìgbà kan bí ṣe gbọ́, tí ọba máa fi ọmọ síléèwé, tó bá fọwọ́ sí báyìí, tí ọwọ́ ẹ̀ ò bá ti tètí, ọmọ ànípò tí lè dé iléèwé. Yorùbá ní bí ọmọdé bá tó ní ọkọ́, a máa ń fún lọ́kọ́ ni. Tí ọmọdé ò bá ti tọ̀ lọ, ẹ gbọ́dọ̀ fún lọ́kọ́, torí máa ṣọkọ́ yẹn lólòkulò. Wọ́n dẹ̀ ní pé ọmọ kékeré tó lọ ṣogun jákàdì, ẹgbẹ́ ẹ̀ ló máa fi gbá. O ò lè ṣe ànàwó báyìí kó lọ fi bá lóko sínàjà o. Wọn ò bí ẹ̀dá, wọn ò bí ẹ̀dá, wọn ò bí ẹ̀dá. Tó jọ ọmọ tó bá jọ ọmọ kékeré ni mò ń sọ o. O ò lè ọmọ 7 years ò lè ṣànàwó kó wá bá èmi jà. Tó bá kọ́kọ́ fi ànàwó yẹn gbá mi tí mo ṣubú, tí wọ́n máa jìde báyìí, nǹkan tí máa fi nà àná, ọwọ́ ẹ̀gan ò ní ráyè súnmọ́ mi mọ́ láti na ànàwó yẹn, máa nà, máa nà. So ọmọ kékeré tó lọ ṣògùn jàkadì, ẹgbẹ́ ẹ̀ ló gbọ́dọ̀ fi nà. Yorùbá a máa ń Yorùbá ò kì í dédé orí sọ̀rọ̀. Don't forget your own culture. We have our own culture. Ọmọ tó ẹni tó bá jẹ́ ọmọ Haúsá, kó máa bá nínú àṣà Yorùbá, which is our own belief, tí obìnrin tó bá máa lọ sí ilé ọkọ, ó máa gbé, ó máa da omi sí òrùlé, roof, ó máa sáré wọ omi yẹn like, I don't know, maybe three times, maybe seven times, like their own culture pé o ò ní rí ìnira nílé ọkọ, o ò ní sáré ilé ọkọ tó wọ̀ yìí, o wọ̀ ọ́ pẹ̀lú cool, o ò ní fìnira kó ń bẹ̀. That's our own doing and culture. Àwọn èèyàn ò ṣe mọ́ sí yìí. Wọ́n ní pé torí pé o ti gba Islam, ṣé nǹkan tó ṣe yẹn, ṣé ṣíríkù ni? Ṣó lọ́ bọ́ Ògún ni? Ta ló mọ̀? Wọ́n tún máa mú ìyàwó lọ sídìí àrò tí kò níná. Ọmọ wa bu omi ẹnu àrò yẹn, wọ́n wá dà sínú omi, wọ́n máa dà sí ẹsẹ̀, wọ́n máa ní pé kó má bàa ní ìrìnlẹ̀ tó pé àrò tẹ. Oh my God, we have our own thinking. Hausa have their own, Igbo have their own. Now ẹ wá tó pé ó wá gba Islam, ẹ wá gba ẹ̀sìn, and you have to be doing like them. No, I will not take that from you. Yes, ní ilẹ̀ Yorùbá, tí èèyàn bá kú, mo ti ń gbé lọ sọ́dọ̀ kú bóyá wà yìí, forget about DNA. Láàrin èèmọ̀ àti àwọn ìdílé kan wà, tó bá fi lè gbé ọmọ àlè lọ fún wọn, ọ̀ ní DNA, ẹ kàn máa jọ ṣàdéhùn ni. Ó máa gbé ọmọ ẹ sí báyìí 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 báyìí. Tí ọmọ ẹ bá jáde láàyè, ọmọ àwọn ni. Tó bá kú, kò ń ṣe ọmọ àwọn. Ṣó gbà? Tó bá ti gbà, má gbọ́ ọmọ ẹ lọ, ọmọ àlè ni. Ó dẹ̀ ṣú ọ̀fọ̀ àwọn pé tó bá jẹ́ pé ọmọ ìdílé àwọn ni, ó máa gbé ọmọ yẹn síbi, ọmọ yẹn máa jáde láàyè.
Nínú wọn ni Ìlàjẹ wà. Ìlàjẹ tẹ bá mọ̀ kẹ́ lọ mọ̀ àwọn Ìlàjẹ tẹ́ ń wò yẹn, tí wọ́n àwọn Ìlàjẹ tí àwọn tó wà létí omi, àwọn ìbílàjẹ náà lọ́pẹ́ ọ̀tọ́mọ̀ ẹ̀ tí wọ́n wá bímọ nínú culture wọn, wọ́n máa sọ ọmọ yẹn sáàrin omi, wọn ò bí ẹ̀dá, ọmọ yẹn máa wẹ̀ padà, omi máa gbé wá padà tó bá jọ́ ọmọ wọn ni. But ìsinyìí, because a ti lọ copy culture oní culture àti religion àti baptize àti baptize àbáwọlé mọ́wẹ́, ẹ ti sọnù. Tó bá ọ ní pé tí ìwọ bá ṣeré, ara kì yóò yá ọ bí ọ wá bá ẹ, wọ́n ní pé ọmọ tó bí fáwọn ọmọ àlè ni, ó dẹ̀ mọ̀ pé làjẹ́ ni wọ́n. Ọ wá náà fẹ́ lọ sọ ọmọ yẹn sí odò tó yóò bá tó wá padà wá ní à ẹ lè pọ́ ọmọ mi, ayé àlájú la wà, ẹ máa gbọ́ ọmọ yẹn lọ, ọmọ àlè ló bí. Tó bá jẹ́ pé ọmọ wọn ní ìdílé wọn, according to their DNA, wọn bí ìyá ẹ̀dá, ọmọ yẹn máa wẹ̀ ló máa wẹ̀ bọ̀. Ọmọ kókó tí yóò mọ̀ kankan. It's culture, culture ní now. Mo tún sọ dúró mi pé inú culture ló wà. Anybody tó bá jẹ́ ọmọ àyàn, ọmọ àyàn tó bá jẹ́ ọmọ tó pè láyàn, àyàn galu tó ń lu ìlù, tó bá sọnù, tó bá wá ẹ lọ sílé àwọn tó jẹ́ tiẹ̀ without phone, ọ máa pe orúkọ, ọ máa pe oríkì ẹ, ọ máa lu ìlù yẹn létí ẹ, tí a máa já wa máa lọ́lé tó ti bí ẹ. Ta ló ń gbọ́ mi? Kò kí ń ṣe ẹ̀sìn, kò kí ń ṣe ẹbọ, kò kí ń ṣe religion. It's their doing, it's their culture. O ò lè dédé. Òṣùpá o, Òṣùpá ní èèyàn tó létí inú ló lè gbọ́ ohun tí bàdí ń wí, àwọn afọ̀rọ̀lágbà ló lè gbọ́ ohun tí bàdí ń sọ. Tí ò bá jẹ́ ọmọ àyàn, tí ò bá jẹ́ ẹni tó gbọ́ èdè tó mú àṣà, wọn ò lè lu ìlù kó tú ìlù yẹn. Ah, Wàsíù Àyìndé ní bàbá Dèbò kẹ̀kẹ́ ń búlà àrísàkúsà, ìyẹn àṣà nìyẹn. Àṣà, àṣà, àṣà yàtọ̀ sáṣà. Yorùbá a ní àṣà, a ní ìṣe. Ẹ mọ̀ àṣà wa ó yàtọ̀. Àṣà wa ó ti dọmọ àṣà. Ẹ mọ̀ túmọ̀ àṣà ni ẹni tí ò lépo lójú. So ìlù tí Wàsíù Àyìndé lù ń gbà yẹn, ìlù àṣà ni, kò kí ń ṣe ìlù àṣà, but ìlù àṣà ló fi lùlù àṣà. Ta ló gbọ́ mi? Ìlù tí Wàsíù Àyìndé lù yẹn, ìlù àṣà ló fi lùlù àṣà, but àṣà ló lù wípé bàbá Dèbò kẹ̀kẹ́ ń búlà àkúràkútà kẹ̀kẹ́ ń búlà kẹ̀kẹ́ yẹn pa pínpín tuntun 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 tuntun, ó kanlẹ̀. Àti ìlù tó fi lù yẹn, àwa la ní ìlù yẹn o. Ìlù àṣà ni, ìlù àṣà ni wàá fi lu, ó fi sọ̀rọ̀ àṣà. Àṣà ni máa mọ̀ mọ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ bí àṣà. Ẹni tó bá ti pè láṣà, ó lépo lójú ló ń jẹ́ àṣà. Ọmọ àṣà ni. Ẹ fà àwọn ọmọ yẹn lẹ̀, àwọn ọmọ àṣà ni, àwọn ọmọ àṣà. Like you are, oh, àṣà. All you people that you are smoking, ẹ ń ṣe, ẹ ń káàkiri, ẹ lépo lójú, ẹ ń ṣe nǹkan tó yẹ pé gbogbo nǹkan tẹ́ ẹ ń ṣe ń sìn yìí tó yẹ pé, oh oya, can you come out and tell people that you are doing aṣẹ́wó? Pé ah yes, I'm proud of aṣiṣẹ́ aṣẹ́wó mo ṣe. Ṣó lè wá síta kó wá sọ fún mi pé yahoo yahoo ló ń ṣe? Ṣó lè wá sọ fún mi pé iṣẹ́ kí ló kọ ẹ̀, kí ló kọ ẹ̀, 419 ló ń ṣe? But nínú our own culture, wọ́n ti jẹ́ kọ́ pé èèyàn lè wá sí tó bá sọ pé politician ni mí, olórin ni mí, èmi ó ti yẹ, because ìkọ́ tí ò da ò da, okùn ọrùn kò yẹ dìyẹ, ó tún wá yẹ dìyẹ, ẹni tó mú lọ ni ò yẹ ẹ. Yorùbá o, ẹ máa bá mi ká lọ. Okùn ọrùn tẹ́ ń wò yẹn kò yẹ dìyẹ. Yorùbá ó ti sọ̀rọ̀ yẹn tán, wọ́n ti sọ pé ya ó tún wá yẹ dìyẹ o, but ẹni tó fẹ́ máa wọ òun ni ò yẹ, torí ẹdìyẹ ò lè sọ̀rọ̀, ẹdìyẹ ò lójútì. O bá so okùn mẹ́dìyẹ lóhùn kó máa wọ lọ, akọ máa ṣe bẹ́ẹ̀, bọ́ okùn ọrùn yẹn kò yẹ òun o. But ìwọ ò fẹ́ ṣàṣọ bọ́ọ̀sì, ìwọ ni ò tún wá yẹ, torí wọn ò ní bú ẹdìyẹ, wọ́n lọ máa bú. Yé, ta ló ń gbọ́ mi? Ọlọ́gbọ́n nìkan ló lè understand ọ̀rọ̀ mi. Ọlọ́gbọ́n nìkan ló lè understand ọ̀rọ̀ mi. Àwọn onílù wọ́n fi ìlù àṣà, ìlù wa, ìlù àṣà ni o, wọ́n wá fi ń lùlù àṣà. Pẹ̀lú bá ṣe ń lùlù àṣà náà, àwọn tó jẹ́ ọmọ àyàn máa understand nǹkan tó lù. Kí ló ń ṣe yín náà? Ah, tó bá ní ọ̀bẹ kìsì bẹ́ kẹ́sẹ́, ó bẹ́ kìsì bẹ́ wọlé àlákìsà, ó sọ alákìsà donígbà aṣọ, ìlú lọ́ fi sọ ọ́ dẹ̀ máa tu fún ẹ. Nǹkan tó dẹ̀ sọ nìyẹn lóòótọ́, ọ̀rọ̀ àgbà ni.
Ẹ má fọ̀, àṣà ó yàtọ̀ sí ṣe. Ẹ má copy ṣe. Ẹ lè lọ gba ẹ̀sìn wọn. Yes, o lè máa kírun, o lè máa gbàwẹ̀, o lè máa yan sàká, but don't forget your culture and your doing. Don't forget your culture and your doing. Why? We have our own culture and we have our own doing. Today is Friday. Ẹ máa lọ mosque, ẹ máa kírun. Òní àṣà oníṣe. Tó bá wà nú àṣà àti ṣe yín pé ní ọjọ́ Jímọ̀ o ò gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, tí kò bá ti ta kókó, má lọ kírun. Má jẹ́ kó pa àṣà àti ṣe. It's our doing. Wọ́n ní ẹni tó bá sọ pé àwọn ará ọjọ́ òun ò gbọ́n, ó bú bàbá ńlá bàbá ẹ̀ mọ́. Ẹni tó bá ní pé àwọn ará ọjọ́ òun ò gbọ́n, ó ti bú bàbá ńlá bàbá ẹ̀ mọ́. Don't bá ti tó yí pé o lọ gba ẹ̀sìn, má gba ẹ̀sìn sí òdì, kó wá ta àpá sí ìṣẹ̀ṣe, kó wá ti àpá sí àṣà àti ṣe. Yes, ó wá tó yí pé o lọ gba ẹ̀sìn, Muslim ni ẹ o, Christian ni ẹ o, Deeper Life ni ẹ o, Alusuna ni ẹ o, Teblik ni ẹ o, Tijaniya ni ẹ o, Kọ̀dìríyà ni ẹ o, Ṣàṣàlíyà ni ẹ o, Nàwàrúdù ni ẹ o, kíní kan, gbogbo nǹkan tó bá òun kò jẹ́ is all religion. You understand? Gbogbo ẹ̀ ẹ̀sìn ni. Ẹ̀sìn fún ẹ̀sìn, àṣà àtiṣe fún àṣà àtiṣe. Ẹ má jẹ́ kí màá tútù sọ́yìn báyìí. Àṣà ìṣe òun ló bí àṣà, àṣà òun ló bí ọ̀làjú, ọ̀làjú òun ló bí ẹ̀sìn. Nígbà tẹ́sìn wá dàgbà, òun àti ọ̀làjú wá conspire, wọ́n conspire, wọ́n conspire, ọwọ́ aláwọn fẹ́ lu àṣà àti ṣe pa. So make sense? Ẹ fẹ́ dáwọ́ jọ nà ìyá àti bàbá yẹn, fẹ́ nà wọ́n pa. It doesn't make sense. We have our own culture and doing. We have our own doing. And nǹkan when these people came to us that àmọ́ ṣe, àmọ́ kà, àmọ́ kọ, kọ́ àwọn òyìnbó tó dé làwọn bàbá ti ń ka lọ́ ti ń kà lọ́ ti ń kọ. Ṣé ẹ̀gbọ́n ni tó ti máa ń ka àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta, ṣẹ̀gẹ̀gẹ̀rẹ̀ kí yóò tẹ̀ tẹ̀, sorry, mi ò mọ̀, like January to December. Àwọn bàbá náà ní according to university mi gbọ́, ó tún ní 13 ní tiwa nílẹ̀ Yorùbá. We are it's 13, 13. Mi ò mọ̀ if I'm not making sense. We have our own doing and our own culture. Don't let these people bring their own doing and culture. Okay, they said we doesn't know how to utilize our own. Okay, all that be one here because they came with power, they came with force. Okay, or colonize whatever. Then when they now submitted that, yeah, ẹ ti gbọ́n, ẹ ti gbọ́n, ẹ gba independent, ẹ wá gbélé. Why can't you guys go back to your own doing and culture? Igbo have their own doing and culture. Hausa have their own doing and culture. Yorùbá, so ó ti utilize wa nìyẹn pé ó yá, a gbọ́dọ̀ máa jẹ́ one Nigeria. As we are now one Nigeria, ẹ wá sit down, ẹ wá wò pé nínú àwọn òfin wọn, ó ti yẹ judiciary wọn, báwo lẹ́yìn pé òfin wọn, yes, their own oath, their own pledge, their own doing, lọ́ fi wá rí, lọ́ fi wá kọ́, lọ́ fi wá, báwo lẹ́yìn kí ló ń pè kí nìyẹn, lọ́ fi wá rules wá ń gbà yẹn. Ó ti yẹ yín, lọ́ fi wá rules wá ń gbà yẹn. So when they go, kí ló dé tí àwa padà pé òkè ọ̀ṣà àti independent, ó yá, aláyé, ó yá, ó ti tán, ó ti tán, àwọn pípì yẹn ti lọ yá, ìwọ náà kí ló ṣe é, kí ló ń ṣe? Òfin báyìí, kí ló sọ nípa ẹni tó bá jalè lọ́dọ̀ yín? Ní ọ̀dọ̀ tiwa, Hausa nìyẹn o, ní ọ̀dọ̀ tiwa, ẹni tó bá jalè, kó fún lẹ́gba. Kò kí ń ṣe Islam o, I'm not talking about culture àti Bible sọ o. Ní culture Hausa gangan, wọ́n ní ẹni tó bá jalè, kó bẹ́ orí ẹ̀. Ok, nǹkan tí ọ̀dọ̀ yín sọ ni, ó yá, ẹ dúró. Igbo, kí ni culture yín sọ? Ẹni tó bá jalè, kó bẹ́ orí ẹ̀. Igbo, ẹ máa pé ya, ẹ ká fẹnu mu, ya ya. No, lọ́dọ̀ tiwa, wọ́n ní kó lẹ̀ lóko, kó pa. Lóde tiwa, wọ́n ní kó bẹ́ orí ẹ̀ lóde. Ah, ikú wo ló easy jù? Ya, jẹ́ ká wá ṣe, let's do this thing out our own favour. Àwa tá fẹ́ ṣe, ó yá. Lóòótọ́, ẹni tó bá jalè, tó bá ti mú lóòótọ́, ẹ má yẹ kó pa. Ẹ jẹ́ kó nà, pípa yẹn ti pọ̀ jù, èkì kó nà. Tó bá wá ti dorí àwọn ọmọ yín, ẹ ọ wá nínú wọn, ẹ máa lọ mú wọn gba ẹ̀ǹkùlé. Ibẹ̀ ni ìwà bàjẹ́ ti bẹ̀rẹ̀. Ibẹ̀ ni ìwà bàjẹ́ ti bẹ̀rẹ̀. Bá ṣe bí ẹrú la bú ọmọ, bá ṣe bí ẹrú la bọ́ ọmọ, ẹrú ní bàbá ọ̀nà ló jìn. Are you guys mad? Ọmọ aráàlú jí nǹkan, ẹ pa.
Ọmọ ẹ ẹ aláìní nǹkan jí nǹkan, ẹ pa. Ọmọ ìjòyè jí nǹkan, ẹ wá ní pé mistake ni. Ẹ dẹ̀ fẹ́ kí ìlú da, ẹ dẹ̀ ní pé ẹ̀ ń tó ìlú, ẹ tó ìlú náà. A ti fi our doing, nǹkan tí àwa ń ṣe, ta fi ń ṣe nǹkan tá à ń ṣe, doing wa, a ti fi ṣe òfin. Ẹ wá ní pé ọ ní pé ẹ Yorùbá ẹ̀ka Yorùbá ní pé ẹ ẹ ah, ta ló ìmọ̀ sí ó dorí kinní kan abẹ́mú, ó dorí kinní kan, ó wá dorí àti òro àbí báwo? Ẹjọ́ ẹ bá mi yẹn tó bá yẹ comment pé ẹ ó dorí kinní kan, ẹ abẹ tó abẹ ta fi fẹ́rí àkàlà màgbò lọ́ fi yọ kinní kan gẹ̀gẹ̀ lọ́rùn, ó wá dorí àti àrò kinní kan, ó wá ní abẹ òmú mọ́. So ẹ ti mọ̀ pé ó ti manipulate ni. Ọmọ Yorùbá ni mo fẹ́ kó máa gbọ́ ẹ̀jẹ̀, mo ò gbọ́ Yorùbá púpọ̀, ọ̀gbẹ́ bá mi kọ́ ní pé nígbà tó dáyé kinní kan, abẹ tí a fi fárun gúnugún, òun la fi yọ ẹ̀gẹ̀gẹ̀ àkàlà, ó wá di orí kinní kan bí ṣáà tí òro ni. Ẹ má jẹ Ọlọ́run, ẹ̀yin àgbààgbà, ẹ má bínú, mo fẹ́ Ọlọ́run jẹ́ kí n ṣe sọ. Tó bá dórí, ẹ wá ní pé abẹ òmú mọ́. Psychologically, a ti mọ̀ pé ẹ ti manipulate, ẹ ti ṣòjóró ẹ náà. Ọmọ aláìní jí nǹkan, ẹ̀ràn lẹ́wọ̀n. Ọmọ kìíní kan jí nǹkan, ẹ lọ pa. Ọmọ kìíní ẹ̀dájọ́ kú fún, ó wá di ọmọ ọlọ́rọ̀, ọmọ èèyàn àwọn etí yẹn. Ẹ wá ní pé mistake ni. Torí ẹ̀ lẹ́yìn pípì jẹ́ fi ní pé tí kéèyàn pa èèyàn, ọ̀nà méjì ní Nàìjíríà wa yìí, mo wà bí Áfíríkà, tí ọmọ aláìní tó bá pa èèyàn, ọmọ ní pé murderer ni, murderer, ọmọ ní murderer èèyàn ni. Tí ọmọ eléníyàn bá wá pààyàn, ọmọ ní manslaughter. Ah, tó bá wá lọ ní lọ́ọ̀yà gidi, kó pààyàn gan, kọ́ ká ẹ pé bí tó ti pààyàn, manslaughter náà lọ́ọ́ máa kà á kí. Kí ló ń ṣẹ̀yìn people yìí náà? Mo sọ fún yín pé ẹ̀yin ọlọ́pàá, ẹ mọ olè ọlọ́pàá dá bọ́yẹ sọ pé àwọn train yín lọ́ọ́ train yín o, torí agbófinró tẹ̀ ń jẹ́ ẹmúnimóògùn ní yín, ọyàn ìjọba lè bá ṣe. Tó bá yẹ pé ẹ nílàákàyè, ẹ dá olè mọ̀. Ẹ mú ọmọ ọlọ́mọ tó ń bọ̀ láti night vigil, ọmọ ọlọ́mọ tó ń bọ̀ láti ṣọ́ ojú ẹ̀ bọ̀, tó yí pé ẹ ti ní mission ní police station pé èèyàn 10 lẹ gbọ́dọ̀ kó wá sí station lénìí. Ẹ wá mú olè, ẹ ń kó olè bọ̀ láti Ifọ̀, ẹ dẹ̀ ń kó wọn lọ sí Ìkẹjà. Ẹ dẹ̀ mú ẹni tí ó wà ní Dọ̀pẹ̀mú bus stop tó ń wá mọ́tò, ẹ wá kó wọn pọ̀ mọ́. Ẹ wá dé police station, ẹ dẹ̀ kọ́ pé ìkọ̀kan náà ni gbogbo wọn. Ẹ dẹ̀ rán ẹni ẹlẹ́ni lọ sẹ́wọ̀n. Ó dẹ̀ ní káwọn ọmọ ẹ ṣoríire, ó dẹ̀ ló fẹ́ náwó láyé, ó dẹ̀ ní pé ìbọn, ó dẹ̀ ní irinṣẹ́ ọwọ́ ẹ̀ ò ní kojú ìjà kọ ẹ́. Orí ẹ̀ ò pé òun wáìn. Tó bá ń ṣàdúrà fáwọn òṣìṣẹ́ ìjọba kan pé ọkọ ọba, àdá ọba ò ní ṣá ẹ lọ́wọ́ lẹ́sẹ̀, kò kí ń ṣe bí irú tiẹ̀. Ọkọ ọba ló máa pa ẹ́, àdá ọba ló máa ṣá ẹ lẹ́sẹ̀. Ó mọ nǹkan tó ṣe náà, torí pé ẹ̀ ń raid, ẹ lọ síbi tẹ́ ti mú àwọn amúgbó, ẹ kó wọn. Ẹ lọ mú ẹni tó ń tagbó, ẹ kó wọn. Torí pé èèyàn tẹ́ fẹ́ kó ètí pè, ẹ dẹ̀ rí èèyàn, àwọn èèyàn méjì tó ń jà, ẹ dẹ̀ kó wọn pọ̀, torí pé ò fẹ́ ṣe wàhálà. Ò dẹ̀ ní kọ́ charge gbogbo wọn sí court. Ó ní kọ́ ṣe àmọ́ pé ní police station sí yìí, àti rob, àti stealing, àti gbájúẹ̀, tó bá dé police station, stealing everything, stealing, stealing ni, stealing ló máa kọ. Ọ̀ ní, ah, oh my God, ọ̀ ní kọ robbery o, stealing ló máa fún ẹ, stealing. Mo sì ń bọ̀ wá bá yín. Ó tó bá ní ọ̀ka kan báyìí sí ọmọ lọ́mọ, mẹ́rin tó kù báyìí ó máa jẹ́ tiẹ̀. Tó bá dẹ̀ ké báyìí ló yẹ ṣe, nine tó kù máa jẹ́ tiẹ̀. Are you mad? It's our doing, we call it àṣà àti ìṣe. Mo ò lè gbin àlùbọ́sà kó dẹ̀ fẹ́ débẹ̀ kó fẹ́ lọ ká ẹ̀fọ́. Ohun tá a bá fi wọ́n fún ká náà lọ́ máa fi dá padà fún ẹ̀. O ò lè bá tọmọ ọlọ́mọ jẹ́ kó ní pé kọ́mọ ẹ ṣoríire o. O ò lè ro àìdásọ́mọ ọlọ́mọ kó ní pé o fẹ́ kọ́mọ ẹ títí tọmọ ẹ dà. It's our doing. Àṣà àti ṣe wa ni ó ti capture. It's nature, we call it nature. Yes, that is nature. You can't cheat this nature. Ṣé ẹ mọ̀ ni tí o bá sùn fún 3 days, tó bá escape the third or fourth day, ọ̀hún bí ẹ̀dá ó lo drugs ni. You can't cheat a nature because when you o fẹ́ sùn tó yẹ kó fẹ́ ṣe night, wọ́n á bẹ̀rẹ̀ sí í lo òmu energy drinks, òmu energy drinks. Tó bá escape ẹ̀, tí o bá sùn fún 5 days, tó bá máa lo 6 days, ìjọ́ tó bá máa sùn báyìí, ẹnu iṣẹ́ ló máa sùn sí, machine máa gé ọwọ́ ẹ̀ dànù.
Tó bá yẹ pé òun drive lọ́lé ni, òun máa seize ojú ẹ̀ báyìí, wàá lọ l'accident, wàá parẹ́ dànù. How could you cheat a nature? Ara táwọn ìwé ń fẹ́ sinmi, but ẹ̀yin ìjọba yẹ fún wa nísinmi. Iṣẹ́ bójú ojú mi là ń ṣe Lagos State. Ah, àsìkò ti kọjá, mò ń bọ̀, mi ò tí ì dé.